Lẹ́yìn ọ̀sẹ̀ bíi 2 ikú gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó tún máa ń kọrin fújì ní ìyẹn olóògbé Abdulhafiz Adésínà, ẹni tí gbogbo ayé mọ̀ sí Destiny Boy, ìyàwó ẹ̀ Ìrèmídé ó mà ti sọ̀rọ̀. Ó ti tú àṣírí ńlá lórí ikú Destiny Boy, tó sì ti jẹ́ kó di mímọ̀ wípé òun kò tún ní rírú ọkọ bẹ́ẹ̀ mọ́, àti wípé títí ayé nínú yóò máa ṣe àfẹ́rí ẹ̀, tí òun ò ní gbàgbé ẹ̀ láyé, tí òun yóò sì máa ṣe ìrántí ẹ̀. Ẹ rántí wípé ní ọjọ́ 18 nínú oṣù kìíní ọdún tá a wà yìí, the 18th of January 2026, ìní ariwo ńlá mà sọ nígbà tí wọ́n kéde ikú Destiny Boy lójijì, tí wọ́n ló jáde láyé lẹ́ni ọdún 22, 22 years, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn ni wọ́n ń kọ́ ha nítorí pé wọ́n gbọ́ pé ọ̀dọ́mọkùnrin náà ó ṣàìsàn rárá tàbí nǹkan kan ṣe é. Bó tilẹ̀ jẹ́ pé ìyá Destiny Boy ó padà jáde síta tó jẹ́ kó di mímọ̀ pé àìsàn kan wárápá tí wọ́n pè ní ògú òru òun ló ṣe ọmọ òun títí tí ó fi gba ẹ̀mí lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n táwọn èèyàn sì ń sọ pé ejò kú Destiny Boy olówó nù, nítorí wọ́n ní àwọn nǹkan tó pọ̀ jáde lẹ́nu ó fi hàn bí ẹni pé nǹkan náà fún jẹ, nǹkan ni ó jẹ. Ṣá o, lẹ́yìn ìgbà tí wọ́n sìnkú Destiny Boy, ọ̀pọ̀ èèyàn ẹni kò tí ì gbúròó Ìrèmídé ìyàwó ẹ̀ kó sọ̀rọ̀, nítorí pé obìnrin náà kò tí ì ju nǹkan bí oṣù 3 sẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ bímọ àkọ́bí ẹ̀ fún Destiny Boy. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní Ìrèmídé, ìyẹn ìyàwó Destiny Boy, ló má ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé Destiny Boy ó ju ọkọ lọ fóun, ó ní òun ní àpáta tí òun fẹ̀yìntì, òun tún ní ọ̀rẹ́ òun, ọ̀rẹ́ tímọ́tímọ́ òun. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé títí ayé ni òun yóò máa ṣe àfẹ́rí ẹ̀. Ó tún jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ní ààyè tí Destiny Boy tó fi sílẹ̀, ó ní òun yóò mọ̀, ṣùgbọ́n ó lóun ṣèlérí fún yín pé òun kò ní gbàgbé ẹ̀, òun yóò sì máa ṣe gbogbo àwọn nǹkan tó fi sílẹ̀, òun ò ní jẹ́ kó bàjẹ́, àti pé lóòótọ́ ló ti kúrò ní ayé, ṣùgbọ́n òun ò ní gbé kúrò lọ́kàn òun títí ayé. Orí ẹ̀rọ ayélujára Instagram ní Ìrèmídé ló lọ kọ ọ̀rọ̀ ẹ̀ sí èdè òyìnbó tó sì fi kọ ó lọ báyìí. Ó ní, "You were more than a husband. You were my rock, my best friend and my soulmate. I will always cherish the memories of our life together. You promised not to leave, but you left. Though the void you left is immense, I feel your presence every day. I promise to carry your spirit with me, living by the strength you taught me. You have left this world, but you will never leave my heart. Sleep on, my darling." Ọ̀rọ̀ tí Ìrèmídé, ìyàwó Destiny Boy, tó kọ sórí ẹ̀rọ ayélujára rèé, tó sì jẹ́ pé látìgbà náà ni àwọn èèyàn ni wọ́n ti ń fi ọ̀rọ̀ bánikẹ́dùn iná fi ránṣẹ́ sí.